Ṣé elétí ọmọ lòwọ́ náà? Ẹ̀rá kan yà kí Pétérù kò pè ní elétí ọmọ. Ṣé mo pé kété ọ̀nì pátá kẹ́ nínú ayé ní létí méjì méjì ẹ̀ kọ́lọ́run ti dá ẹ̀dá lè yìí ni. Ṣùgbọ́n etí ìní, etí ìta la rí, etí tinú ẹ̀yà bí ojú kà gbé sójú wa kà mí òran, ojú tinú náà ẹ̀yà. Ṣùgbọ́n lónìí mo fẹ́ pe àkíyèsí ra sí Pétérù kínní orí 1 ẹsẹ̀ 14. Gbọmọgbọmọ lílùú o, gẹ́gẹ́ bí elétí ọmọ. Àìgbọ́ mi bá ní. Èyí ní túmọ̀ sí ọni kò létí, kò dé métì ní, kò mí gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Gẹ́gẹ́ bí elétí ọmọ, ọni kò mọ̀ọ́mọ̀ kò gba ẹ̀mí Ọlọ́run láàyè láti adarí rẹ̀. Ọni kò jẹ́ pé ọmọọmọ gba ọ̀rọ̀ Ọlọ́run láti atọ́ ayé rẹ̀. Ọlọ́run fún wa létí ká mú agbọ́ràn. Ẹ̀mí mímọ́ Ọlọ́run ká mú agbọ́ràn. Gẹ́gẹ́ bí elétí ọmọ nì, ìyá ajákun yá dàṣà bíi ti ra inú ayé líbe. Ìyá àròrìnran torí pé elétí ọmọ ó ṣetán láti mọ òfin Ọlọ́run. Ibìkan yà nínú ìrere Jòhánù orí 7. Ìhọ̀nì kọ́ni kò bá fẹ́ ṣe òfẹ́ rẹ̀, kò bá fẹ́ ṣòfẹ́ Ọlọ́run Olódùmarè. Ìhọ̀nì nì, dandan ni ẹ á mọ̀. Kọ́ni bá jẹ́ létí ọmọ, ẹ á dàṣà bíi ti ra inú ayé ìsín. Ẹ á rìn ní sàkání ìwà ẹ̀ṣẹ̀ ran, ìwà búburú ran. Elétí ọmọ á fẹ́ gbọ́ nǹkan Ọlọ́run bá wí. Elétí ọmọ á fẹ́ rìn nínú ìmọ́lẹ̀ ẹ̀ṣin inú òkùnkùn. Elétí ọmọ á fẹ́ mọ àgbékalẹ̀ Ọlọ́run lórí ìgbé ayé òwà mímọ́. Elétí ọmọ òun na ọmọ kò jẹ́ pé èsì lọ́dọ̀ àbá rẹ̀ mọ́ o. Ó yóò lọ sórí àjò, ó yóò lọ sí tòsí ilé, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ kétékété kàbá rẹ̀ kò ti wí hàn. Ẹ̀mí Ọlọ́run á rán létí torí pé etí tinú ni ó lásopọ̀ pẹ̀lú ọ̀rọ̀ kí àbá rẹ̀ ti sọ. Bóyá àbá rẹ̀ lépa tẹ̀mí, èyí rẹ̀ lépa tẹ̀mí, bóyá ọ̀nà kan ti mú kọ́ ọ láti ìgbà kan ti bẹ̀rẹ̀ ìrìn àjò Kìrìsìtẹ́nì rẹ̀ bá Ọlọ́run kó a ṣe létí ọmọ. Kété wọn kọ́ ẹ kọ́ nínú ẹ̀kọ́ Bíbélì, kété wọn kọ́ ẹ gbà bí àmọ̀ràn ọ̀rọ̀ Ọlọ́run. Ọlọ́run wí mo kún ọ dànù o gẹ́gẹ́ bí elétí ọmọ mọ́rin lórí ọ̀nà tinú ayé, nítorí pé ó ké sí ọ wíkọ́ jẹ́ mímọ́ gẹ́gẹ́ bí òun fúnra rẹ̀ àwọn gan ti jẹ́ mímọ́. Kó bá ti jẹ́ kó hùwà elétí ọmọ nì, kó gbọ́ràn sáṣẹ rẹ̀, kó rìn nínú ìlànà rẹ̀, dandan gbọ̀n ni wípé òfin ọ̀rọ̀ rẹ̀ nì á pa ọmọ kúrò nínú ibi kẹ̀ nínú ayé lébe. Elétí ọmọ wa ẹ̀yà àbí elétí dídi yànkàn nínú méjèèjì. Ajá kan bá gbọ́ fẹ́ sọnù, ìyẹn rà nìnáwó ẹ̀ gbọ́ fèrè ọlọ́dẹ. Ṣùgbọ́n elétí ọmọ kété ìkìlọ̀, kété ìlérí, kété òbáwí, kété ìtọ́nisọ́nà, kìwé mímọ́ nínú kẹ̀ nínú ìwé mímọ́, kété rẹ̀ pátákó olóòló la gbà ká gbọ́, á gbọ́ o, á tó gbà, á dẹ̀ mú ṣe. Elétí ọmọ ẹ̀ ṣa ọ̀rọ̀ Ọlọ́run nígbà kan nìyẹn ṣa àgbàdo kẹ̀ nínú ẹ̀wà, wí èyí máa jẹ, èyí máa jẹ. Elétí ọmọ níyẹ kọ́ jẹ́, torí pé kó bá ti gbọ́ràn sẹ́mi mímọ́ lẹ́run, kó gbọ́ràn sí ọ̀rọ̀ kẹ̀mí mọ́ kọ sí ọ, dandan ni pé wàá mórí délé, wàá sọnù ní ojú ọ̀nà. Ṣé elétí ọmọ lọ ẹ̀yà àbí elétí dídi? Òjó lórúkọ mi, ọmọ àbálábí tán, mo ké sí ọ, darapọ̀ mọ́ ojúlówó ọmọ Ọlọ́run, kẹ́ gbọ́ràn sí àṣẹ Ọlọ́run Olódùmarè. Wẹ́ àṣìnà o lágbára Ọlọ́run Olódùmarè.